Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment, and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
Wọ́n la dágbére fún alọ́dàárọ̀, ó sì yọ̀ǹda.
Alhamdulillah.
Ọtúndọ̀la, ọtúndọ̀la, ó sì yọ̀ǹda kọ́dọ̀la òun.
Allah.
Ó yẹ àná, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wá sí náà ni. Àbá àti bẹ̀rẹ̀ ń wòye àná tá a ṣẹ̀ṣẹ̀ dé láti Ṣàgámù. Àwa ni ó dọ̀la, ó sì tún yọ̀ǹda.
Allah, alhamdulillah.
Ẹ̀yin tí ẹ múlé lọ́wọ́, àwa náà ṣàdúrà, Ọlọ́run jẹ́ á bá yín dáadáa, Ọlọ́run sì yọ̀ǹda.
Masha Allah.
Bẹ́ẹ̀ náà làwọn kan tí wọ́n wá lánàá.
Tó.
Wọ́n gba aládàá àmọ́ kò ní pọ̀ tó tàwọn tí.
Allah.
Àti disappoint jàmá, alhamdulillah.
Alamin.
Ẹ dákun, gbogbo ẹjẹ́ àpapọ̀ jọ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Arrahman arrahim.
Arrahman arrahim.
Maliki yawmiddin.
Maliki yawmiddin.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi wa sahabihi wa sallim.
Wa ala alihi wa sahabihi wa sallim.
Àmín.
Àmín.
Gbẹ̀yìn bàbá bàbá nínú kó wá sí ọlọ́mọ́tàbá wà pẹ̀lú yín.
Àmín.
Pẹ̀lú Ọlọ́run ní dàrú.
Àmín.
Gbẹ̀yìn bàbá tẹ̀ ń jòkó wá pẹ̀lú wa ní gbangba àti gbogbo bàbá bàbá tẹ̀ ń jòkó ní kọ̀rọ̀, ọlọ́mọ́tàbá wà pẹ̀lú yín.
Àmín.
Fọkàn sí ẹnì kọ̀ọ̀kan wa wọlé Ramadan má jà wá ń tàn mọ́.
Àmín.
Dákun má jà wá ń tàn mọ́ Ọlọ́run.
Àmín.
Má jà wá ń tàn mọ́ Ọlọ́run.
Àmín.
Alibarika ní Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo baálé ilé téèyàn fi ṣe baálé ilé, Ọlọ́run dákun má fi jẹ wá ń yà o.
Àmín.
Ìyáálé ilé téèyàn fi ṣe ìyáálé lọ́nà má fi jẹ wá ń yà.
Àmín.
Gbogbo àwọn tí ò gbádùn nínú wọn, Ọlọ́run bá sábà fún wa lálàáfíà.
Àmín.
Ẹ̀ tí ń lóògùn sí tiẹ̀, ẹ̀ tí ń làgbo sí tiẹ̀, ẹ̀ tí ń lọ síbítù, ẹ̀ tí ò rówó lọ síbítù, Ọlọ́run dákun fún wa lálàáfíà tọ̀dọ̀ rẹ.
Àmín.
Fún wa lálàáfíà tó péye lọ́dọ̀ rẹ.
Àmín.
Má jẹ́ agbá rẹ̀.
Àmín.
Má dá ìdùbúlẹ̀ fún wa.
Àmín.
Àwọn tó dá ìdùbúlẹ̀ gbé wọn dìde.
Àmín.
La hawla wala quwwata
Quwwata illa billahi al-aliyyil azim.
Báwọn ẹ̀ màmá mi yìí bí wọ́n ti wá jòkólẹ̀ yìí.
Masha Allah.
Wọ́n tún kò níyà yín, wọ́n mọ̀ lè dá sáàrì. Wọ́n dá sáàrì tán, wọ́n jẹ sáàrì tán, wọ́n ní tún wọ́n tún ní sùn mọ́, wọ́n bọ̀ wá Kùránì ní ìdájí. À dákun Ọlọ́run, yẹ ń bá níbi tó lérè.
Àmín.
Ájùmọ́tàlá.
Rahman.
Bálìjánà Ọlọ́run ti gbà àyè tó.
Bàbá.
Ọlọ́run mọ́sàdí àríra wa.
Àmín.
Ó àfà yìí.
Lọ́jàrí pé.
Ọlọ́run mọ́sàdí àríra wa.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
أعوذ بالله من الشيطان الرجيم.
بارك الله فيك.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
Ọlọ́run dákun, ọwọ́ tó dá Ànábì Mùsá lóhùn.
عليه الصلاة والسلام.
Ìwọ lọkọ bí ó ti pè ọ́, ìwọ lọkọ bí ó ti pè ọ́, ọwọ́ á pè ọ́ tán, ọwọ́ á ní mo gbọ́, ọ ní mo dáhùn. Ọlọ́run tiwa náà tá à ń bí ọ lérí, Ọlọ́run mọ́sá dá wa lóhùn o.
آمين.
Alibarika Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ibi akálù Kùránì wa bí tá a kéde ní lánàá.
Lánàá tá a ti dúró.
Gbó láti dúró lánàá jàmá?
Àyà 30.
Àyà 30.
Insha Allah.
Nígbà tí yà nábì wa Nuhu alayhi salatu wa salam.
Alayhi
Mo dá dúró àwọn kankan bẹ lánàá mọ́ ní ẹ̀sájì ó dùn ní. Ànábì Nuhu alayhi salatu wa salam, ọ̀dà ẹ̀jẹ̀ àgbẹ̀ látàyà 28. Ọlọ́ni fẹ́ yìí dá síta wáyé ta áńtà wa man ma'aka ala al-fulki faqul AlhamduliLlahi alladhi najjana minal qawmi az-zalimin.
فإذا استويت أنت ومن معك على الفلك فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
Allah. وقل رب أنزلني منزلا مباركا وأنت خير المنزلين.
وقل ربي أنزلني منزلا مباركا وأنت خير المنزلين.
إن في ذلك لآيات وإن كنا لمبتلين.
إن في ذلك لآيات وإن كنا لمبتلين.
ثم أنشأنا من بعدهم قرنا آخرين.
ثم أنشأنا من بعدهم قرنا آخرين.
الله.
ثم أنشأنا من بعدهم قرنا آخرين.
فأرسلنا فيهم رسولا منهم أن اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
فأرسلنا فيهم رسولا منهم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
بارك الله فيكم. فقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب مما تشربون.
وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة.
بلقاء الآخرة.
بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا.
بارك الله.
ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب مما تشربون.
لئن أطعتم بشرا مثلكم إنكم إذا لخاسرون.
ولئن أطعتم بشرا مثلكم إنكم إذا لخاسرون.
أيعدكم أنكم إذا متم وكنتم ترابا وعظاما أنكم مخرجون.
أيعدكم أنكم إذا متم وكنتم ترابا
Nahnu bimab'uthin.
إن هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما نحن بمبعوثين.
Wa ma nahnu bimab'uthin.
وما نحن بمبعوثين.
Wa ma nahnu bimab'uthin.
وما نحن بمبعوثين.
Ẹ dákun sọ Allahu akbar. Àfáà tó gbé káńtà wáàsí síta tí ń ṣe wáàsí tí ọmọ pálíbáríkà méjìlá ń jẹ́ pọ̀.
نعم. ما شاء الله.
À ń jẹ àlùbáríkà alukur'an, àwọn à ń jẹ àlùbáríkà Ramadan.
الله أكبر.
Ẹ̀ẹ́dì Ramadan ló kó yìí bá Kùránì fún wa báyìí.
الله.
Kùránì ọmọ abẹ lọ́jọ́ lásán tí bàbá sí Ramadan, àwa iyì rẹ̀ ò ní tó báyìí. Torí gbogbo wa bá ti ké la mọ̀ pé ládàá là ń gbà. À ń sàn ké lọ, à ń sàn ké lọ, à ń sàn ké lọ. Ẹ̀rí ń wọ ẹlòmíì bí ká má dákẹ́ mọ́ ibi tí ń gbádùn kékeré. Dákun Ọlọ́run, àwọn ti tó nù ọláàrẹ àfibẹ̀rẹ̀ Ọlọ́run.
ما شاء الله.
Má dé ládàá wa kù.
آمين.
Má dé orí wa kù.
آمين.
Má dé gbàdúrà wa kù.
آمين.
Àlùbáríkà Nábì Muhammad.
صلى الله عليه وسلم.
Yà fi láyé, yà fi lọ́run.
آمين.
Kò bí àbùkátà àtayé.
آمين.
Ìpàdé àwa pẹ̀lú rẹ̀ Ọlọ́run. Kálukùránì ọmọ ṣe wá máa wọlé. Kùránì ọmọ ṣe wá máa rọra. A sọ nípa Ànábì wa Nuhu.
عليه الصلاة والسلام.
Ọlọ́run fẹ́ yìí dá síta wáyé tà.
فإذا استويت أنت ومن معك على الفلك.
Nígbà tá Ànábì wa Nuhu alayhi salatu wa salam, akéwìlà náà débi pé Ọlọ́run sọ fún wa pé Ọlọ́run ní kó mú gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run ní méjì méjì, kó mú wọn ní takọtabo.
إن شاء الله.
Ọwọ́ á mú wọn takọtabo sínú ọkọ̀. Nígbà tí ń kù sáàtà tọkọ̀ ó gbéra, àwọn kan náà àwọn àlùfáà wọ́n ní àdògán, wọ́n ní tànúrù. Àwọn kan náà àwọn àlùfáà fáwọn Ibn Abbas, ó tiẹ̀ ní ìtí bá ti jẹ́ eré ilẹ̀ níjẹ́ tànúrù.
الله.
Ọ̀dà àwọn kan júwe oríṣiríṣi ọ̀nà, bí báyìí ní ọkọ̀ Núhù wà, bí báyìí lọkọ̀ Núhù wà, bí báyìí lọkọ̀ Núhù wà. Àwa sábà pé wọ́n yàgbẹ́ sí i.
ما شاء الله.
Wọ́n sì padà fi gbé rẹ̀, wọ́n fi rárá. Wọ́n padà fọ ọkọ̀ tọkọ̀ padà mọ́ orí ilẹ̀ ẹlẹ̀ lásán lọkọ̀ wà.
الله.
Àwa ńgbà tó kù sáàtà tí wọ́n máa lọ, Ànábì Nuhu wá ké sáwọn ìjọ rẹ̀ pé ọkọ̀ ọ̀làrí o.
Tọ́.
Òun lẹ́wọ̀ o. Ó ké sí ìyàwó, ọkọ̀ ọ̀làrí o. Ó ké sọ́mọ, ọkọ̀ ọ̀làrí o. Ọkọ̀ ọ̀là ń wá bẹ́ẹ̀ láti ṣẹ́jú tó ti ké sí wọn bẹ́ẹ̀. Nítorí pé olóńgbò ń bẹ nínú ọkọ̀, èkúté ń bẹ ń bẹ, wọn ò sì gbọ́dọ̀ jẹra wọn.
الله.
Gbogbo tí dẹ̀dẹ̀ ara wọn làwọn mú síbẹ̀, wọn ò sì gbọ́dọ̀ sọ di ara wọn.
الله.
Ewúrẹ́ ń bẹ ń bẹ, wọ́n jọ ń sọ̀rí ara wọn.
ما شاء الله.
Ẹ̀rí ńgbà tó yá, Ọlọ́run wá ti kìlọ̀ fún Ànábì Nuhu
عليه الصلاة والسلام.
Ó ní má bí mi nípa àwọn tí wọ́n tẹ̀rí o, má bí mi o nípa àwọn tí wọ́n tẹ̀rí.
الله.
Àṣeyàwó rẹ̀ ń bẹ nínú ẹni tí ó ṣe rí ibú.
الله.
Àsọmọ bíbí inú rẹ̀ ń bẹ nínú ẹni tí ó ṣe rí ibú.
لا إله إلا الله.
Ọlọ́ni wala tukhatibni fil ladina zalamu. Àwọn tí wọ́n bá pín yà mí kà má bí mi nípa wọn. Innahum mughraqun. Kò sí má ṣe lè ṣe wọ́n tẹ̀lé ní.
فإذا استويت أنت ومن معك على الفلك.
Ẹ dákun, ọ̀nà tá a wà yìí ni ẹjẹ́ àjọ rìn.
فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
Ẹ dákun, ẹ fẹ́ràn Ọlọ́run.
الله.
Àdìmọ́tàlá wá àti wà látàlá nà pé ẹjẹ́ àti kíni, ẹjẹ́ fẹ́ràn Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti fẹ́ràn Ọlọ́run, gbogbo nǹkan yòókù ní jọ lójúmọ́.
الله.
Tó o bá ti fẹ́ràn Ọlọ́run, bó bá pín ọlọ́kọ tó gbádùn rẹ̀, ó gbà fún. Bó o bá ti fẹ́ràn Ọlọ́run tó gbà fún Ọlọ́run, bó bá pín ọlọ́kọ tó gbádùn rẹ̀, ó gbà fún. Bó o bá ti fẹ́ràn Ọlọ́run, bó bá fún ọ ní ìyàwó tó gbádùn rẹ̀, ó gbà fún Ọlọ́run pé Ọlọ́run ló pè mí. Bó bá fún ọ ní ìyàwó tó gbádùn rẹ̀, ó gbà pé Ọlọ́run ló fún mi. Bó bá ní orí jẹ, ó gbà pé Ọlọ́run ló fún ọ. Bó ọlẹ́gbọ̀n tí ó ṣàánú rẹ̀, ó gbà pé Ọlọ́run ní ò fún ọ. Bó ọlábúrò tí ó ṣàánú rẹ̀, ó gbà pé Ọlọ́run ní ò fún ọ.
الله.
Ọlọ́run kẹ́ ìyàwó ẹlòmíì, Ọlọ́run kẹ́ obìnrin míì, ó ti kẹ́ obìnrin náà tó àbá yóò máa ṣe fọ́kọ, àmọ́ bí yóò ṣe fọ́kọ tọ̀rọ̀tọ̀rọ̀ ni àti náà sínú ẹ máa jẹ, ẹ máa jẹ njọ́ tí sì bẹ lọ́wọ́ yín ẹ̀ wúlò.
Àtọ́ ọba ìpọ̀ fẹ́ràn Ọlọ́run gbà pé bó ti tún mú ọ wá nù ni.
Allah.
Àfáà yìí.
Akramakumullah.
Ibẹ̀nu là á gbà mú mi.
Tọ́.
Àdáwò ní jómi ọgbà ní abẹ́rẹ́.
Okay.
Wọn ni wọ́n ń fa mi sí ilá.
Wọ́n fún jẹsẹ̀ lómi.
Kéèyàn wá yarí, kéèyàn wá sọ pé "Ah, rárá, ẹ bá gbé kí mú ni."
Ah.
Àdáwò lọ́dọ̀ àdáwò bá ti dé nìyẹn gbà ní.
Allah.
Fàyídá síta wáyé.
فإذا استويت أنت ومن معك على الفلك.
Ọwọ́ níbẹ̀ bá ti wá wọnú ọkọ̀ omi náà tán. Allahu akbar.
Allah.
Ọlọ́run ọmọ ṣeun tó nígbà yìí lèmi wáyé.
Alhamdulillah.
Àdúgbò dàrá.
Bàbá.
Gbogbo àwọn tó sì náà wọ̀ sàdédé sì náà bá.
Lọ́wọ́ tọwọ́ Ọlọ́run náà ni.
Torí pé téèyàn bá lọ wáyé lánìgbà náà látà ilé máa tanú ẹ̀ náà jẹ́ pé à ńlẹ̀ ńlẹ̀.
Ọwọ́ wa ló ọkọ̀.
Ọwọ́ ni a máa wọ ọkọ̀ ọ̀la. Tí bàbá yìí gbádùn sà.
Ọ̀ ní wa mọ́nú agolo.
Tẹ̀lé kí sàbà. Kíní ọkìnrin ọpọ́n tó kàn gbọ́ ọ̀rọ̀ wọn wá ní a máa wọ ọbẹ̀. Tí ò sì sómi lóòótọ́. Ọlọ́run wá ní tẹ̀ bá ti wá dénú ẹ̀ tán. Omi tí ẹ̀ la ilaha illallah. Níjọ́ tó lọ́n tómi ọ̀sẹ̀ ẹ̀rí wọ́n lọ́pàá lẹ́rú Ọlọ́run kan fi bọ́ọ̀lẹ̀ níbi ojú àrò lẹ́gbẹ̀ẹ́ bí àrò lómi bá sẹ́ ọfà òpáyọ lọ́ba sẹ́ omi bá sẹ́ kùkẹ̀.
Báyìí.
Pásá.
Ọ̀sẹ̀ ní bá lójú wọn náà ní sì ń gbà mọ̀, ní sì ń ràn mọ̀, ní sì ń ràn mọ̀. Àbá ọkọ̀ aná ọmọ èèyàn lẹ́sẹ̀ wọ́n bá ẹ mọ̀ pé aláàbò bàdàn bàdàn bá dé nǹkan tí ò ní lálẹ́ èèyàn máa gbé ẹ èèyàn lè máa wá gbà pòtí, èèyàn lè máa gbé dákun bá kékeré pépà lè omi ọ̀dà sí bá gbé kíní pépà nílẹ̀ wọ́n máa gbé nǹkan náà dáradára àbá ní bá ràn mọ̀.
La ilaha illallah.
Òjò Ọlọ́run dé sámà dúdú wá.
Ẹ Ọlọ́run o.
Ń bọ̀ ya sámà pọ́n. Ọlọ́run la sọ fúnlẹ̀ ẹlẹ́ pé ó yá máa tu omi tiẹ̀ jáde.
La ilaha illallah.
Àwa sọ fún sámà pé ó yá máa da tiẹ̀ náà lẹ̀.
فإذا استويت أنت ومن معك على الفلك.
Ẹnu báyìí gbé ànábì nípa ànábì Nuhu ti ká àmọ́jọ́ náà tó fi bò ó lórí, Ọlọ́run sì ní déédéé tó bò ó lórí náà ẹ sì ẹ sèfù bẹ́ẹ̀ náà.
Allah.
Ẹ sèfù sẹ́ ẹ sèfù.
وقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
Ṣé ẹ ti gbàgbọ́ ayé rẹ̀ báyìí?
أكرمكم الله.
Àgbọ́yé rẹ̀ ni pé ibi tọ́kọ̀ wà náà lọ́kọ̀ ti padà gbéra.
Allah.
Omi kún bá ọkọ̀. Ibi ọkọ̀ wà ló padà dodò, odò dọ́dọ̀ omi, odò dọ́dọ̀ ọkọ̀.
Allahu akbar. Omi wa bọ́kọ̀ ni.
Àwọn mùmínì tí wọ́n gbàgbọ́, tí wọ́n gba tí wọ́n ò rí, tí wọ́n gba alladhina yu'minuna bil ghaibi. Kéèyàn tó lè dẹni Ọlọ́run yóò gba kọ̀kọ̀ gbọ́. Àwọn tí wọ́n ní gbàgbọ́ sí kọ̀kọ̀ wọn ò mọ̀ pé yóò ṣẹlẹ̀, wọ́n sì gbà pé yóò ṣẹlẹ̀.
Allah.
Wọn ànábì náà ní a máa wọnú rẹ̀, wọ́n lọ́kọ̀ là wa nù, ẹ máa wọnú ẹ̀, wọ́n wá dàbí dèdèrìn. Àti wọn ò dèdèrìn nígbà tó yá ni wọ́n padà dé ní àwọn ọ̀dọ̀gbọ́n.
Allahu akbar.
Nítorí pé omi padà kún débi tọkọ̀ wà, ọkọ̀ padà wá di pé ọkọ̀ léfò lérí omi. Gbogbo tó kù nílé ayé níjọ́ náà ló wà nísàlẹ̀ omi, àfọkọ Nóà nìkan.
فإذا استويت أنت ومن معك على الفلك.
Ọlọ́wọ́ ni wà ní òun máa gbá wọn bẹ́ẹ̀ bá wọnú ọkọ̀ tán tọkọ̀ gbéra. Wọ́n wá sọ fún ọgbọ́n wá sọ pé alhamdulillah.
وقل الحمد لله الذي نجانا من القوم الظالمين.
Látàjọ́ ọjọ́ náà, ayé tuntun la wà yìí.
Allah.
Kò síbi inú Ọlọ́run tó kárí ayé bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ò bínú táyányá báwọn mú rí. Kò bínú bẹ́ẹ̀ mọ́, kò bínú bẹ́ẹ̀ mọ́. Má bínú sí wa dákun Ọlọ́run.
Amina.
Ah, ìbínú Ọlọ́run nǹkan kan ọ̀ràn.
Akbar.
Nǹkan kan ọ̀ràn. Ah, kódà bó ti wí pẹ̀lú ẹ̀rú sì ń báyà bẹ́lẹ̀ yìí bá ń ṣe wáàsí ní máa ń pè kàyà ayédè nítorí wọn bá ń pè kàyà ayédè ìkàyà ayédè ni wọ́n sọ pé lẹ̀kùn ìsìnkìfàrù ó tì bí ẹ̀ bá ti wulẹ̀ mí náà ọ̀gẹ́ wọ́n bá ti lẹ̀kùn ìsìnkìfàrù.
Nísìnyí.
A sì wà lọ́wọ́ pàǹsẹ̀ astaghfirullah, dákun fèrè jìn wá.
Allah.
Dákun fèrè jìn wá. Ọlọ́run níbi abẹ́ wọnú ọkọ̀ náà tán sọ pé ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó ṣe pé najjana, ọba tó là wá minal qawmi zalimin, lọ́dọ̀ àwọn ìjọ alábòsí. Ọlọ́run ní kó ṣàdúrà kó fi yún dúpẹ́.
Allah.
Bẹ́ẹ̀ bá tún wá wọnú ẹ̀ wa qul rabbi anzilni.
وقل ربي أنزلني منزلا مباركا وأنت خير المنزلين وأنت خير المنزلين.
Ìyàwó rẹ̀ wọnú Ọmọ lòun ò wọlé. Ọmọ lòun ò wọlé. Ó ṣe bọ́rọ̀ ẹnu lásán. Nígbà tí ọ̀gbá bàbá rẹ̀ gbọ́. Wọ́n jẹ́ àṣà wọ́n bọ̀ alọ́mọ kọ́ mọ́.
Àmín, bàbá náà wọnú ọkọ̀ tí ń pẹ́ sọ́mọ.
Bàbá gbọ́nà ọkọ̀ ń ké sọ́mọ.
Allah.
Bàbá mi ẹ máa ṣe ń lọ bí òkè. Àwọn sá lọ bí òkè ní àwọn àtàwọn ọ̀rẹ́ wa.
Asa.
Òjò ní dókè. Gbogbo tí ń bẹ ní ayé ló mí mú.
Allah.
Àfà yìí.
Akramakumullah.
Ọwọ́ ní bó o tún ti wá wọnú èyí náà o, ó ti fún ládùúrà tí ó ṣe tí ó mọ̀ bọ́. Ó tún fún ládùúrà Ọlọ́run jẹ́ àsọ̀kalẹ̀ eré.
Allah.
Wa qul rabbi máa wá sọ pé Ọlọ́run mi.
أنزلني منزلا مباركا وأنت خير المنزلين وأنت خير المنزلين.
Ọlọ́run sọ mí Ọlọ́run anzilni munzila mubarakan ayé alálùbáríkà ni ọ̀sán wá kalẹ̀ sí o.
Allah.
Wa anta khairul munzilina wọlọ́ba tó sọ ní kalẹ̀ dáadáa o.
Allah.
Ọlọ́run wá nílẹ̀ Núhù nínú súrà míì, Ọlọ́run ní bó ti wọnú ẹ̀ yìí, inú rẹ̀ tó wọ̀ yìí ò kò ní nírinṣẹ́ o.
Allah.
Kò ní bíréèkì o.
Bàbá.
Kò ní síárìn o.
Tó.
Kò ní tọ́tù o.
Ah ah.
A máa fún ọ ní tọ́tù, á fún ọ ní bíréèkì, á fún ọ ní síárìn, á fún ọ ní fúláì, á fún ọ ní kó slow, á fún ọ ní kó sáré.
Allah. Allahu akbar.
Bisimilahi wa qala irkabu fiha.
وقال اركبوا فيها.
Ọlọ́run yẹ wọnú ẹ̀ máa wọ́ lọ.
بسم الله مجراها ومرساها.
Bisimilah, ẹ bá wí bẹ́ẹ̀ jẹ̀ mọ́.
بسم الله.
Bisimilah.
بسم الله.
Bisimilah.
بسم الله.
Ah, kàṣà nta ta ní ta kàkún.
Bàbá.
Nta ní ta kàkún. Ta ní ta kàkún. Ọba tó jẹ́ Aláwù olófin wa lẹ́nu pé ẹ sọ pé lórúkọ mi.
Allahu akbar.
Bisimilah lórúkọ mi.
Bismillah.
Ẹ mùsùlùmí wa ní lórúkọ mi lọ́dọ̀ ọwọ́ lè kúnlẹ̀ lọ́dọ̀ ẹni tó ń pè lórúkọ Jésù.
Ah, kàṣà.
Níta gbàgbọ́ bisimilah.
Allah.
Bọ́ omi ìbínú Ọlọ́run orí ẹ̀ ni wọ́n wà. Ọlọ́run gbé ọkọ̀ ọ̀la ó gbé lérí ẹ̀. Ànábì Nuhu kọ̀kọ́ bí wọ́n ti wọkọ̀ ojú omi níbì kan. Ọlọ́run wa ń lọ fọkàn rẹ balẹ̀. Wa qala irkabu fiha. Qala Ọlọ́run ní irkabu fiha ó yẹ máa wọnú ẹ̀.
Bismillahi majraha.
Bisimilayi lẹ́sọ̀ fún tí ó fi máa sáré.
Wa mursaha.
Bisimilayi lẹ́sọ̀ fún bẹ́ẹ̀ bá fi ó slow.
Inna rabbi.
Bisimilayi majraha. Bisimilayi lẹ́sọ̀ fún bẹ́ẹ̀ bá fẹ́ kó máa sáré. Bẹ́ẹ̀ bá sì fẹ́ kó slow. Bẹ́ẹ̀ bá fi ó dúró yányán.
Allah.
Bisimilayi majraha wa mursaha.
ومرساها.
Inna rabbi.
إن ربي لغفور رحيم. إن ربي لغفور رحيم.
Ọlọ́run ọba tí máa ṣe nǹkan tó máa kóhùn ṣe nǹkan.
Allah.
Àwọn ìjọ Núhù ti wáyé kó tó di pálí Kùránì ó sọ̀kalẹ̀ yìí sọ̀rọ̀ ẹgbẹ̀rún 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 ọdún wa.
Allah.
Ọlọ́run bínú tó wá sọ fún wa kó ń bínú. Ọlọ́run ní inna fi dhalika la ayatin wa in kunna lamubtalina.
إن في ذلك لآيات وإن كنا لمبتلين. إن في ذلك لآيات وإن كنا لمبتلين.
Ọlọ́run inna fi dhalika la ayatin eléyìí tá a ṣe ní afisa mi ní. Wa in kunna lamubtalina bọ́fẹ́ bó ti pa wà lápẹ̀ wọ́n wò.
Allah.
Àmì wọn wà dẹ̀mọ̀ bá dán wọn wò. Àwọn Ọlọ́run la dán wọn wò tá a sì mọ̀ bá a dán wọn wò. Ẹnì kan tó yàn án dán wò bẹ́ẹ̀ àfàwọ́ Ọlọ́run náà.
Allah.
Ọlọ́run má dá wa wò dákun.
Àmín. Àmín.
Ọba tí wọ́n dán yẹn wò tí ẹ̀rù Ọlọ́run wọn náà sì bẹ̀rù tó ṣe yìí.
Yeah.
Ṣébi tí wọ́n máa fi bẹ́ẹ̀ lómi bọ́rọ̀ bá le ni wọ́n máa sọ pé dákun Aláàjì wo ọ̀rọ̀ tẹ́ ń fà tó le yìí o sọ̀rọ̀ pé ọ̀sẹ̀ sápánu o. Ó lè sẹ̀ síta náà jọ́ mi o. Sọ̀rọ̀ pé wọ́n máa rí bẹ́ẹ̀ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá wa bẹ̀rù pé àìmọ̀ lè Kẹ̀mí náà. Kí ni ọkàn Ọlọ́run tó fi bẹ̀rù bí ó jẹ́ yẹn yá?
Allah.
Ọlọ́run tó ti ṣe yìí o lọ́dúnjọ́ tí wọn náà bá kó sọ́wọ́ wa o sẹ́yìn lè kó sọ́wọ́ Ọlọ́run lè kó sọ́wọ́ wa ni.
Allah akbar.
Ló fi ní wà láyà káàfù.
Uqbaha.
Ìyá tí bá fi jẹ àwọn èèyàn láyà káàfù kò bá hámi ò páyà kí ni ó tẹ̀yìn rẹ̀ bọ́. Ẹ̀ mi páyà kí ni ó tẹ̀yìn rẹ̀ bọ́. Èèyàn lè fọlọ́pàá mú yàn.
Tó tọ̀ bá bọ́ mẹ́ta kó ní sọ́jà mú yàn. Èèyàn lè fi civil defence kó fi mú yàn. Bóun náà bá ṣe kó wò pé ta lù kí sá. Àmọ́ lọ́hùn láàyà káfù kù ó ní wàyí kò ná làbúta ní bó ló bá wà láà la dán wọn wò.
Allah. Allahu Akbar.
Tọ́ nítorí kẹ́ ẹ lè bá àgbọ̀tà sí ìyé mi ò fẹ́ sọ ìtàn kankan ju báwọn lọ.
Masha Allah.
Ànábì Nuhu wọkọ̀ lẹ́yìn tó jẹ́sẹ̀ 950 years tó fi jíṣẹ́ fún wọn. Ó wá wọkọ̀. Ìkhtiláfù wà lórí ìgbà wo lọkọ̀ rẹ̀ gúnlẹ̀. Àwọn kan náà àwọn àlùfáà wọn lọ́kọ̀ náà lọ 30 ọdún kó tó ikọ́ padà gúnlẹ̀.
Ah ah.
Àwọn kan ló lọ ọdún 9 kó tó padà gúnlẹ̀.
Hey.
Àmọ́ ọ̀sá padà gúnlẹ̀.
Padà gúnlẹ̀. Hey.
Ọlọ́run sì fún wọn ní tí wọ́n ń jẹ, Ọlọ́run sì fún wọn ní tí wọ́n mú ń bẹ̀.
Tí wọ́n mú Allah Akbar.
Bàbá, bómi ọba omi tọ́ka di gbogbo ayé bí ọba fàtàn sọ́kọ̀ níbo lọkọ̀ ó dùn ó kò sílẹ̀ ẹlẹ̀ mọ́.
Ah ah. La ilaha illallah.
Nígbà tó lọ́run bínú lọ́wọ́ kò sílẹ̀ ẹlẹ̀ mọ́.
Eh.
Ilé ayé tuntun làwa ṣẹ̀ṣẹ̀ wá wáyé. Ńgbà omi fàtàn lọkọ̀ tó régún èkúté tí ó gúnlẹ̀, kò sékúté kankan mọ́.
La ilaha illallah.
Kò sékúté kankan mọ́. Wọ́n ń gbé omi ń gbé wọn kiri lásán náà ni.
Bàbá, kolomi ọ̀wọ́ lọ.
Ẹ́
Kolomi ọ̀wọ́ lọ. Bí gbogbo ayé wọn ló kárí.
Omi káàdì gbogbo ayé ni.
Tọ́.
Ọlọ́run àgbàtọ́lọ̀ sínú Ọlọ́run rọ̀ díẹ̀ díẹ̀, sínú Ọlọ́run rọ̀ díẹ̀ díẹ̀, sínú Ọlọ́run rọ̀ díẹ̀ díẹ̀.
Láti inú rẹ̀ tó rọ̀nù. Allahu Akbar.
Ee, nígbà tí Ọlọ́run rọ̀ ayé tó lójútùú padà ni wọ́n tún mọ̀ pé ilẹ̀ kan lẹ̀ nìyà yín, ojú odò nìyà yín.
La ilaha illallah. Kásá. Eh.
Àbá ọ̀sọ́ di irú kan náà.
Allah. Kai.
Àbá àtọ́lọ́run mọ́lẹ́jì omi.
Ah.
Ẹ bẹ lọ́dọ̀ rẹ̀ tó pọ̀ yóò wá tún mọ́lẹ́.
Kọ́mọ́ sọ̀ kalẹ̀ o.
Kọ́dàkùn ni o. Omi ń bẹ́nu lẹ́lẹ̀, omi sì ń bẹ́ sánmà. Táǹkì Ọlọ́run lè kárí gbogbo ayé lẹ́ẹ̀kan náà.
Allah Akbar. Ah ah.
Àmọ́ bínú ní máa fi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dákun má bínú sí wa.
Amina.
Ọlọ́run thumma ansha'na min ba'dihim qarnan akharin.
ثم أنشأنا من بعدهم قرنا آخرين.
Ọlọ́run thumma lẹ́yìn tàwọn Nuhu ansha'na min ba'dihim àtúngbé àwọn míì dìde qarnan àwọn sẹ́ńtúrì míì akharina tó tún yàtọ̀ sí tiwọn. Àwọn èèyàn tún tún ayé, àwọn èèyàn tún lo ayé lẹ́yìn wọn, lẹ́yìn tíjọ Tinubu tún kó mbẹ̀ tán, àwọn ìjọ míì tún lo ayé. Nínú àwọn tó láyé làwọn áádù, àwọn tá a rán ànábì Húdù sí. Nínú àwọn tó láyé wọn tó tún lo ayé lẹ́yìn wọn, òun náà làwọn Sàmúdù. Ọlọ́run ní àwọn tá a rán wá lẹ́yìn wọn, Ọlọ́run ní fàrísálínà fihim rasulan minhum.
فأرسلنا فيهم رسولا منهم
Nínú wọn náà láti yọ ànábì wọn tá a rán sí wọn jọ náà.
أن اعبدوا الله ما لكم من إله غيره.
Àpá wọn láṣẹ pé ẹ máa sin Ọlọ́run ọba.
أفلا تتقون.
Ẹ máa sin Ọlọ́run ma lakum min ilahin ghayruhu, ẹ lẹ́ni tá a tún ṣètọ́ tayọ Ọlọ́run. Níta arán wọn wá sí wáyé wá sí náà nù ni. Afala tattaquna, ẹ páyà ni ẹ̀rù Ọlọ́run tí ẹ bá yín ni.
الله.
Tá a torí ẹ̀ tá a fi rán wọn wá nù ni. Ọlọ́run wá ní. Wa qala al-mala'u min qawmihi.
وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب
Barakallahu fi. Allah. Ma.
مما تشربون.
Dákun gbogbo ọmọ kéwú mọ fẹ́ kọ́ ọmọ máa gbà pọ̀ ń kéwú ni fá.
أكرمكم الله.
Gbà pọ̀ ń kéwú ni. Wọ́n tí bàbá rẹ̀ àbí màmá rẹ̀ ń bẹ mi tí ń wò wá báyìí. Ní tí wọ́n máa retí lọ́dọ̀ rẹ̀ ní pé ìjọ kẹlẹ̀ owó náà ké fáwọn báyìí.
الله.
Bí ọba délé tí wọ́n bá ń sọ pé tọ̀ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run ọmọ yín tó dé láti lọrin ní. Ọ̀nà wa bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀dọ̀ àwọn bàbá wa àdúrà gbà lọ́wọ́ ńlọrin.
الله أكبر.
Àwọn máa wo táwọn ti wò tẹ́ mbẹ́mbẹ́ ká ládùúgbò tí wọ́n máa ké lé kéwù yín wọ́n ti àrí kankan ké.
الله.
Ọlọ́run ní sẹ́yìn ní kò rí kankan ké.
فأرسلنا فيهم رسولا منهم أن اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون. أفلا تتقون.
Ọlọ́run bá àrísá Fihim rasulan minhum. Nínú àwọn táwọn wíwọ̀n yìí náà, abátúyọ ànábì Ọlọ́run jáde nínú wọn. Ayọ̀ àwọn ànábì tí kálukú wọn fún wọn. Níta wá ni wọ́n wá sọ fún wọn ni pé a ní ibudullaha fún ẹ̀sìn Ọlọ́run. Ma lakum min ilahin ghayruhu, alẹ́ lọ́lọ́run mi àfikẹ́ sìn. Afala tattaqun, ẹ̀ páyọ̀ Ọlọ́run ni.
وقال الملأ من قومه.
Àwọn ìjọ inú wọn, àwọn bá àgàdò sí inú tí wọ́n jọ náà, tí wọ́n jẹ́ òkúùkù kèfèrí.
الذين كفروا وكذبوا بلقاء الآخرة.
Alladhina kafaru, ẹ̀rí àwọn màláwù min qawmihi alladhina kafaru, àwọn òkúùkù kèfèrí inú wọn jọ náà. Àwọn tó ṣe pé kadhabu biliqa'il akhirah, àwọn tí wọ́n pa wọ́n pa pàdé Ọlọ́run àbádọ́ àkìyàmà wọ́n pè nírọ́.
وأترفناهم في الحياة الدنيا.
Àwọn tá a dé ayé sí, àdé ayé sí wọn.
الله.
Àdé ayé sí wọn.
الله أكبر.
Allahu akbar. Èyí bọ́lọ̀ ń bá dẹ ìgbà fẹ́ lòmíì, yóò máa wá fi yín sọ̀rọ̀.
Okay.
Yóò ti gbàgbé bọ́lọ̀ lọ́dẹ̀gbà fún un.
Yeah.
Wọ́n pe Ọlọ́run, wọ́n ya kèfèrí ení. Wọ́n pe bí àkìyàmà nírọ́, ó di méjì. Wà àtẹ̀rà fún náà hàn fil hayati dunya, àni wọ́n máa gbégbé sí ayé tárọ̀fù.
الله.
Àni wọ́n máa rí jẹ, àni wọ́n máa rí mu, ẹnu wọn wá tọrọ.
وأترفناهم في الحياة الدنيا.
Àwọn tẹnu wọn tọrọ láàrin wọn jọ náà, wọ́n sọ fún wọn wípé ma hadha illa basharun mislukum.
ما هذا إلا بشر مثلكم.
Ma hadha illa basharun mislukum. Ẹ wá ń sọ pé wúdù wọn máa ti ẹ̀rí kíta. Èèyàn bí yín náà ni wúdù náà.
يأكل مما تأكلون منه.
Èèyàn bí yín náà ni ṣùáìbù náà.
Tọ́.
Èèyàn bí yín ni ṣùáìbù. Ó dẹ̀ díẹ̀ dẹ̀ ń gbẹ̀ jìnnìjìnnì pé òjíṣẹ́ dé, òjíṣẹ́ dé, ta lòjíṣẹ́?
Ìyá.
Àbá àwọn tí bá tí kéré ibú bá yàn, ọ̀rọ̀ ẹ̀gàn ni wọ́n fi bẹ̀rẹ̀ fún yàn.
Ọlọ́run.
Dákun ń bọ̀ ná. Ẹ̀yin obìnrin, ẹ dákun, ẹ má máa rojọ́ ọkọ yín.
Okay.
Ẹ̀yin tẹ́ ẹ ti rò sẹ́yìn, ẹ̀yin náà ti ń rábọ̀ rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀tẹ̀ wà nílé ọkọ tẹ́ ẹjọ́ ẹ má rojọ́ ọkọ rẹ, mo fẹ́ gbé láti bẹ̀ ni.
Akramakumullah.
Tí ẹ bá ti pọkọ rẹ̀ lẹ́yìn ẹ̀yẹ̀yẹ́, wọ́n máa wá pé ọkọ rẹ lórí pàtàkì làwọn tiẹ̀ ń kọ́. Ọkọ rẹ bọ̀rùn gógó ní tiẹ̀ ń kọ́. Àbá ní tó ti sọ, ẹ̀rí àwọn tí nígbà tá à ń bẹ kéèké ń jẹ́ òun jù báyìí, tá à ń gbé kéèké jù báyìí lọ, obìnrin tó bá fẹ́ fi ọkùnrin, ọkùnrin tí ó bá fẹ́ kó fẹ́, wọ́n ṣàkóso obìnrin náà ni ó fẹ́ kó fẹ́, àléébù rẹ̀ ní ọmọ fi pè é, ọmọkùnrin bọ̀rùn gógó ní tiẹ̀ ń kọ́.
Allahu Akbar. Nítorí pé nù.
Ẹ wọ́n ti wò ó pé wọ́n ẹni tí ó bá fẹ́ kéèyàn ṣoríire níbì kan, bíbàjẹ́ ni wọ́n máa fi tẹ̀lé.
Allah.
Kódà wọ́n bá àfa àjẹ́ fọmọ kí ó, wọ́n bá àfa àjẹ́ fọlásàlá wọn ah ah Allahu Akbar. Àfa yìí kórè kórè nìkan, gbogbo mi ní bá sùn.
Allahu Akbar.
Ẹ ntí ọ̀dà ni wọ́n máa pè wọ́n.
Allahu Akbar.
Wọ́n wí bẹ́ẹ̀ fún yàn. Bẹ́ẹ̀ bá lẹ̀ fìyàn sí bàbá ẹgbẹ́, abẹ́ fìyàn sí ìyá ẹgbẹ́ wọn. Ẹ̀jẹ̀ aláṣàánú wa. Ìyá ẹgbẹ́ yìí tó ń ojú jòkó pẹ̀rẹ̀ mu nìkan. Ọ̀sára nù o.
Allahu Akbar.
Ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ẹ̀rí kò sí nínú ọmọ ànábì Ádámù bá ti dá yín nù.
Allah.
Àbẹ́ kálukú ọmọ rí lọ́dọ̀ ara rẹ̀.
Ẹ̀rí yí padà.
Ẹ ti dá wa nù. Ẹ wá wùjọ́ tó ti pẹ́. Àwọn eléyìí náà fẹ́ ba àwọn ànábì Ọlọ́run wọn jẹ́ fún àwọn èèyàn wọn. Wọ́n máa ké máa há dá ilá bá.
ما إلا بشر مثلكم.
Nóhù yóò jẹ́ kẹ̀kẹ́ èèyàn bíi yín náà ni ànábì wa, ànábì wa, òjíṣẹ́ wa ń pè wá, òjíṣẹ́ wa ń pè wá.
يأكل مما تأكلون منه.
Kàtà wọn wí tẹ̀ wí, ebi tá ń jẹ náà Núhù ń jẹ, ebi tá ń jẹ náà ni Lúùtù ń jẹ, ebi tá ń jẹ náà ni Ṣuaibu ń jẹ. Kí ló yàtọ̀ lára wọn nísìnyí?
ويشرب مما تشربون.
Wọ́n yẹ sáàbù mi máa táṣíra fún náà, ní tẹ̀ mú lòun náà mú. Wọ́n wọ́n agbára yín sí wàhálà. Wọ́n wá wọ́n dá dúró.
Ọkàn lè gbé.
Aláburú ò ní dá dúró.
أكرمكم الله.
Ò ní dá dúró.
Kọ́sí àdákẹ́.
Ọlá akọ́ fẹ́ ṣe àbòsí, ó fẹ́ ṣe jàǹkọ́, ó fẹ́ ṣe kìí ta. Ọkọ tí ń gun, ọkùnrin tí ń gun mọ́tò yóò wá pé ọkọ ẹ ti ẹrọ mi rẹ̀ ń jẹ ńkọ́. Ẹlòmíì ní oògùn rárá rárá.
الله أكبر.
Ẹ̀rí gbogbo ẹni ọba ti fẹ́ yọ nǹkan lẹ́mìí yàn, ìbàjẹ́ ni ọmọ yọ sí ọ. Ẹni tó níwọ̀ tó wọ̀ lọ́n fẹ́ràn tó ń pè ní lọ́rẹ́ rẹ̀, àbá ìbàjẹ́ ni wọ́n máa yọ sí ọ. Kódà wọ́n bàyà jẹ́ fọ́ ọmọ.
La ilaha illallah.
Náà ni gbogbo ẹ̀yin, gbogbo ọmọ tí ọba fẹ́ ṣe rí ibú, làbẹ́kà kọrin kan, Ọlọ́run Ibrahim làbẹ́kà, Ọlọ́run bá ṣe dáadáa fún un.
Amina.
Wọ́n ní kò ṣe já gíní, kò ṣe já gíní, akẹ́yìn sí bàbá ọmọ kò gbọ́dọ̀ pọ̀ ọmọ ní ẹ̀rín o.
Tọ́.
Àkọ́tọ́ sí ọ̀nà ẹnu ọmọ kan ẹ̀rín yìí bá mi ti rí, eré rẹ ti burú nù. Kò gbọ́dọ̀ ó ṣe já gíní, kò ṣe já gíní, akẹ́yìn sí bàbá ọmọ gbọ́dọ̀ pọ̀ ọmọ ẹlẹ́rìn. Ọmọ tó bá fi lè wo ẹ bá bẹ̀ tó bá fi pé kò rí bá mi ti rí, eré rẹ ti burú láyé àtọ̀run.
Allah. Allah akbar.
Bẹ́ẹ̀ náà nìyá tó bí yàn, ẹ̀rí màá mi ti rí, kò gbọ́dọ̀ wá sọ́mọ lẹ́mìí àti di ipa bẹ́ẹ̀ nínú ọkàn tí wàá pa àgbọ́dọ̀ mọ̀ wọ́n bá kankan mọ́.
Allah. Allah akbar.
Jẹ́ ẹgbẹ́ yé báyìí.
Akramakum Allah.
Wọ́n àti kan nìyí náà.
Insha Allah.
Wọ́n wá sọ fáwọn ànábì, àwọn tí wọ́n gbà fáwọn ànábì wọn, àwọn tó gba Lúùtù lánàbì, àwọn tó gba Ṣùáìbù lánàbì, àwọn tó gba Húdù lánàbì, àwọn èèyàn wá sọ fún wọn, wọ́n dà yín nàta tó ń bá ṣàrá mẹ́fìlà kan.
ولئن أطعتم بشرا مثلكم.
Tẹ́ ẹ bá wà lọ gbéra, tẹ́ ẹ lọ tẹ̀lé èèyàn bí yín, tẹ̀lé ẹ̀tẹ̀rẹ̀ ànábì Ọlọ́run o, ẹ̀tẹ̀rẹ̀ ànábì Ọlọ́run o.
إنكم إذا لخاسرون. إنكم إذا لخاسرون.
Innakum idhan la khasirun. Ẹ wọ́n yìí tó ń fi bí ìgbà tí yẹn fi pèlè fún yẹn. Tẹ́ ẹ bá wà lẹ ẹ ní gbọ́ tó ṣe pé ẹni tí èso Ọlọ́run ẹ òjíṣẹ́ Ọlọ́run kan lẹ wá lẹ èèyàn kan lẹ wá lọ mú tẹ wá sọ òjíṣẹ́ gidi. Ẹ ṣòfò nú o, ẹ ṣòfò ní o.
Allah.
Ẹ gbọ́n ti yọ wọ́n lẹ́mìí.
La ilaha illallah.
Bí ti ń ṣẹlẹ̀ nu tí wọ́n ń yọ àwọn èèyàn, tí wọ́n ń yọ wọ́n lẹ́mìí. Wọ́n yọ àwọn òjíṣẹ́ Ọlọ́run kúrò lẹ́mìí àwọn èèyàn. Àwọn tí Ọlọ́run wá dá tí wọ́n lè fi máa ba òjíṣẹ́ Ọlọ́run jẹ́ fún yàn lọ́wọ́ ni wọn ò ní bà wọ́ jẹ́.
Allah.
Ọ̀rẹ́ tó fẹ́ràn tọ́lọ́run darí ẹsẹ̀ rẹ kọ́ ọ̀dọ̀ rẹ̀. Ọwájú àkọ́kọ́ kò sí dídí oúnjẹ, òsì ọ̀pọ̀ ọ̀pọ̀ wá jẹun. Wọ́n ló lò fẹ́ ọjẹun lẹ́ẹ̀kínní. O tún wá lẹ́ẹ̀kejì, Ọlọ́run tó lọ màá ní o tún ṣe dídí oúnjẹ. Bàbá èso àtúntò ń bọ̀ nù, ọmọ àjẹun.
Àwọn máa ń sẹ́sẹ̀.
Ẹ tó ń bọ̀ nù, ń bọ̀. Ìyá yín ní ti jẹun láti jẹun tí láwọn sọ̀rọ̀ ẹ̀ka náà. Ìyá yín ní ti jẹun.
Kaza.
Ìyá yín ní ti jẹun. Ẹ wo ọmọ ànábì Ádámù.
Ọjọ́ lọlé rẹ̀ rí.
Ẹ kò bá wọn tọ̀ kọ́yọ̀tọ̀ náà jẹ́ ńlé rẹ o. Bàbá ah dání ń bọ̀, ìyá yín ní ti jẹun. Ẹ yà fà.
Wọ́n dáhùn.
Àwa náà rí rí ọ̀nà yìí sọ̀nà yéésù bẹ́ẹ̀ tí ń wo òun fagbọ́ ẹ̀yàn ọmọ kéwú. Yéésù bẹ́ẹ̀ sọ̀gbọ́ ẹ̀yàn ọmọ kéwú. Ìjọ tí yẹn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ gbèsè ayé àfa. Inú ilé rẹ̀ ni wọ́n ti máa sọ wípé àwọn ẹgbẹ́ bọ̀dá rẹ̀ sì máa ń pínlẹ̀ fún. Àwọn agbègbè ọmọ kékeré bá. Bí àwọn gbogbo wọn sì wá àwọn ànàkọ́mọ̀lá ànàkọ́mọ̀lá.
Tí kú ẹgbẹ́ kẹ́gbẹ́.
Mo rí tà lánàá.
Kí ló ké?
Kí ló ké? Ilé yín wọ́n ti wí bẹ́ẹ̀. Allahu Akbar. Ọ̀rọ̀ yìí mo ti sọ rí àmọ́ ó ti pẹ́. Ẹ̀rọ Ọlọ́run kan ló ń fẹ́ pé bàbá àfáàwà Abu Sharif ní wàásí. Ní tí ń wí yìí ó fẹ́ tó bẹ́ẹ̀ 30 years.
Allahu Akbar.
Èmi wá ní mo mọ̀ pé sáìdì Gàmbàrí mìíràn nílé wọn, àmọ́ àmójúlé wọn gángan.
Allahu Akbar.
Ìgbà náà mo sábà pé arọmọkẹ́yìn sáìdì arọmọkẹ́yìn wọn ni. Wọ́n á bá àwọn tó wọn á ní kí n dákun ẹ̀mí yìí bá wọn dé ọ̀dọ̀ wọn. Àbá sì dé bẹ́ẹ̀, àbá sàlámù àlè, àbá bá wọn kan bí sọ káfíńtà báyìí. Àbá bá wọn sàlámù àlékún, ẹ dákun àwọn ṣéwù Abu Sharif lábẹ́ẹ̀rẹ̀. Àbúnú.
Ab.
Ilé ta ilé wọn náà. Ẹ̀ka lọ, ẹ̀ka lọ, àbúnú.
La ilaha illallah.
Àfà má jà.
Allah.
Lọ́jà fún.
Lọ́ngbà yìí o, má bínú. Má kọ́ àmà ṣe pé. Bí wọ́n ti wí fáwọn kan ṣáájú wa nù. Àní wọ́n fi fún ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run àwọn kan bàjẹ́ tí wọ́n ń sọ wípé wọ́n làyín àtà tó ń bá ṣàrá mẹ́fìlà kún mi.
ولئن أطعتم بشرا مثلكم.
Àwọn ànábì Ọlọ́run tí ẹ burú ju ti gbogbo wa lọ.
Allah.
Tẹ́.
Báwọn gbọ́ òdodo lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà bí wọn.
Wọ́n gbá òdodo lọ́wọ́, wọ́n ń rí màláíkà, Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Wọ́n béèrè, ẹ béèrè mùjísà lọ́dọ̀ wọn, Ọlọ́run fi mùjísà hàn wọ́n. Tó ti bẹ́ẹ̀ náà, ẹ máa gbọ́ àyà yìí lọ. Ọlọ́run ní wọ́n ní wọ́n là yín àtà.
ولئن أطعتم بشرا مثلكم.
Ẹ bá wọn lọ tẹ̀lé èèyàn bí yín tẹ̀lé ànábì wa, ànábì wa, ànábì wa, ìdàkùn ìdálà
إنكم إذا لخاسرون.
Ajẹ́kẹ́ sọ̀fọ̀ nù. Wọn wá dá dúró, wọn ní àyà yìí dògùn. Àyà yìí dògùn annakum idha mittum wa kuntum turaban wa izaman annakum mukhrajun.
أيعدكم أنكم إذا متم وكنتم ترابا وعظاما أنكم مخرجون، أنكم مخرجون.
Kéèyàn mú ànábì Ọlọ́run kó sì máa kàràn sùn wọ́n báyìí. Àwọn ni àyà yìí dògùn. Ṣé ṣèébù tẹ̀ ṣé sọ fún yín pé, ṣé Húdù sọ fún yín pé, àbí Núhù sọ fún yín pé wọ́n ti ń dá gbogbo àwọn ànábì Ọlọ́run, kálukú bíjọ rẹ̀ ti ṣe fún un nù.
Allah.
Wọ́n tó ń pé torí pé èèyàn jẹ́ màmá àgbà, irú tẹ́jú yín rí màmá àgbà náà rí tiwọn láyé wọn.
Allah akbar.
Àyà yìí dùnkún tọ̀ ṣé ń tiẹ̀ ń promise yín ànàkún pé ẹ̀yin wọ̀nyí ìdámi tó ń bẹ́ẹ̀ bá kú ẹ̀rí wàkúntùm tòrọ bá ń tẹ́ ti dè pẹ̀ wáyé sọ máa ń tegun tegun ànàkún mú kóra júnà wọn náà sọ fún yín kọ́lá ọgbẹ́ yìí dìde kọ́, kọ́lá ọgbẹ́ yìí dìde kọ́.
Allah.
Ẹ̀rí wọ́n ti sọ ìgbéǹde Ọlọ́run, wọ́n sì wọ́n máa fa wọ́n fa ànábì Ọlọ́run ṣe yẹ̀yẹ́ pẹ̀lú.
أيعدكم أنكم إذا متم وكنتم ترابا وعظاما أنكم مخرجون.
Àyà yìí dòókan, ẹ̀yin ọmọ kéwú, ẹ̀yin ọmọ kéwú, ẹ má sùn. Àyà yìí dòókan ṣe ń bá yín ṣàdéhùn kọ́ ànàkọ́m wípé ẹ̀yin wọ̀nyí ìdá mi tọ́ bẹ́ẹ̀ bá kú wàkúntùm turaban tẹ́ ti dè pẹ̀ wáyé sọ ọmọ ẹ̀ dè pẹ̀ tẹ́gùn tẹ́gùn ànàkọ́m mọ̀kúrẹ́ nígbà wọ́n gbé yín dìde kọ́ ẹ̀rí nígbà wọ́n gbé ẹ̀wò ẹ̀wò bí ti ń kà á kalẹ̀ ń nì bí bọ́lá ti sọ yìí máa fi jọ ń tọ́jọ́ nínú ìgbésí ayé rẹ̀.
Allah.
Máa wo bẹ́lẹ́gàn tí máa ṣe.
Ah ah.
Wọ́n tún lọ dé.
Ọ̀dọ́ lábẹ́ ó náà dà bá ọ̀ kí wọn náà mú kí bẹ́ẹ̀ yẹ kó ní wọn náà mú wa. Tọ́ Ọlọ́run tiẹ̀ bá tọ́ bọ̀wọ̀ sí tiẹ̀ máa ládìí ẹ̀ yìí tí máa gbà láwọn náà.
Ah ah.
Bá la ilaha illallah.
Allah.
Ọ̀dà kèétí parí.
Akramakumullah.
Àyíháàtà.
هيهات هيهات لما توعدون.
Wọ́n ní ọkọjá.
Allah.
Wọ́n gbé adìde kọ́. Àyíháàtà nínú èdè Lárúbáwá ọkọjá. Àyíháàtà ọkọjá.
لما توعدون.
Níta ń pè wọn ọkọjá. Àgbé adìde kọ́. Wọ́n ń da ọ̀rọ̀ Ọlọ́run nù máwọn ànábì Ọlọ́run la.
La ilaha illallah.
Wọ́n ní in hiya illa hayatuna dunya.
إن هي إلا حياتنا الدنيا.
Namutu wa nahya wa ma nahnu bimab'uthin.
نموت ونحيا وما نحن بمبعوثين.
Ayé wa yìí, in hiya illa hayatuna dunya. Ayé wa yìí, ayé wa yìí tá a wá yìí. Namutu wa nahya, àtàmì, àdẹ̀kú. Wa ma nahnu bimab'uthin. Ká ìgbẹ́ǹde kan ò sí.
إن هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما نحن بمبعوثين.
In hiya illa hayatuna dunya. Sáyé wa yìí. Nàmútu wa nàhàyà, á kú ń bẹ̀, á yè ń bẹ̀, wà má náà lọ́dún màbúwó sí náà, àmọ́ gbèdé kù sí, rọ́ọ̀lọ́ nípa fún yín. In huwa illa rajulun iftara ala Allahi kadiban wa ma nahnu lahu bimu'minin.
إن هو إلا رجل افترى
Nǹkan lásán ni iftara ala Allahi kadiba tí ń purọ́ mọ́ lọ́wọ́. Wọ́n mọ̀ pọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ o, wọ́n wá ní lágbájá ilé wọn ń purọ́ mọ́ lọ́wọ́. Lágbá ẹ̀rí mọ́jọ́ bọ́ mọ́jọ́ sọ lè mà ẹ̀ẹ́ kódà wọ́n jẹun rẹ wọ́n tó wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jẹun rẹ wọ́n tó wí bẹ́ẹ̀. Wa ma nahnu lahu bimu'minin, àwọn ọ̀gbà fún un.
Allah.
Wa ma nahnu lahu bimu'minin.
وما نحن له بمؤمنين وما نحن له بمؤمنين.
Ṣé bí wàá bá tiẹ̀ nígbà fún yàn, àbá ó sì sọ fún wọn wípé àáfàá ni o, àmọ́ wòye lọ́wọ́ àti tiẹ̀ tí kìnìún làwa máa lọ. Àáfàá ẹ Ọlọ́run bò láti rí o, àmọ́ tọ̀ alhamdulilayi àti tọ́sí àti ọ̀fọ̀ sẹ́yìn báyìí máa ga wọ́n bẹ́ẹ̀
Agbára àti nípa.
Ẹ̀ bí ti rí nù.
Allah.
Tó bá ń tajà má retí ara lé.
Masha Allah.
Ẹ̀ má kọ́kọ́ retí ara lé o, torí tó bá retí ara lé, tára lé ló bá gbé ọ lárugẹ. Níjọ́ tí ráìsì rẹ bá pa òkúta, gbogbo lé ní òní wá mọ́.
Ah. Allah.
Níjọ́ nìkan bá ti jẹ òkúta bí ìrẹsì rẹ, gbogbo lé ní ọ̀sán fún wọn bá ní wá mọ́. Àmọ́ kọ́ lọ́wọ́ darí àwọn tí wọ́n máa wá, àbá àbọ́bá lálẹ́ lọ́dọ̀ rẹ̀ níbi tó ń ti wá nìkan náà ni ó ti sọ. Ara ilé yọ̀gbà gbogbo ni.
Okay.
Àní àṣẹ yàrá tí bá àṣẹ ń gbá wa ni ẹni ń tà fún alápò méjì àbọ̀, àṣẹ àsápò méjì ni wọ́n ń tà ń gbòòrò.
Allah.
Àbá ọkọjà jẹ́nu.
Allah.
Àmọ́ tá àánú Ọlọ́run rẹ̀ ọba dé tí ń bá ti ń jáde pé wọn ò rí gàgà, wọn ò rí gàba jẹ lérí rẹ̀ pé àwọn àtàkùn bá arajà náà, àtàkùn bá arajà náà ni ọ̀ọ́bí. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátá, ilé ni wọ́n ti ní sòrò.
Ah ah.
Gbogbo ẹni ó sì ga náà ní níbẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Gbogbo ẹni ó ga náà ní máa ní bẹ́ẹ̀ náà lè máa fi ṣe wá ní máa fi kìlọ̀ gbogbo ẹ̀yin, gbogbo ẹni ó ga o, ẹ̀dẹ̀ tẹ̀ ń bá ń sin dáadáa fára lé ẹ̀ ń sin lọ́hùn lára wọn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ara lé ní ẹkún yẹn kọ́ ga.
Allah.
Àmọ́ má torí pọ̀ ẹ̀ ara lé wọ̀ ní jẹ́ lára mi rárá o.
Ní wọ́n jẹ́ o.
Máa fi wọ́n sin lọ́hùn bá a sì ti dá bá nàbì Muhammad ti rí nù.
Sallallahu alaihi wasallam.
Ará Maka ló bí Muhammad, àwọn náà wọ́n dìtẹ̀ mọ́. Madina ló dàgbà sí, ibẹ̀ náà ló sì kú sí wàlá ìlà ìlà ńlá.
La ilaha illallah.
Àfà bára Maka bá wà láwọn fẹ́ràn nábì pé ìran wa ni àfi wọ́n wá lọ Madina nísìnyí, ojú tì wọ́n, wọ́n padà wá wá lọ Madina, àfi wọ́n padà wá lọ Madina.
Allah. Allah.
Tọ́ àyà yìí sì ti ó tó tẹ̀léra wọn.
Bàbá.
Àmọ́ lánàá mo tún kéwù kan fún yín.
Akramakumullah.
Kò sì kọ́ kan kálukú bẹ́ẹ̀ kọ́dà àwọn ọmọ kéwù kan lè yìí, àwọn kan bẹ́ẹ̀ náà ọmọ kéwù lónìí tí ẹlòmíì aago 8 ló ti dé wá sí.
Akramakumullah.
Aago mélòó?
Ló ti. ومنيتي واشتياقي طال شوقي متى يكون لقاك ليس شؤوني من الجنان نعيما غير أني أريد أن أراك.
Ọlọ́run dákun jẹ́wọ́. Ájì Murtala. Ọlọ́run o. Ọlọ́run o.
الله.
Gbọ́kẹ́ pariwo rẹ̀ dáadáa. Wọ́n sàṣì wá lọ́mọ àlìjẹ́nnà.
آمين.
Wọ́n bá ti pé wọ́n bá máa wọ̀ kalẹ̀ ní àwọn kan ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀.
الله أكبر.
Àwọn kan ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Ẹni gbàgbọ́ sí tírà Ọlọ́run, ẹni gbàgbọ́ sí àwọn màláíkà, ẹni gbàgbọ́ sí kádàrá, ẹni gbàgbọ́ sọ́jọ́ kẹ́yìn.
الله.
Ìgbàgbọ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá wá ní òun bá ti ṣe gẹ́rẹ́ náà nù, à ń dẹnu sàárè báyìí, àwọn màláíkà wa wọ́n máa kíra wa ni.
الله.
Àwọn kíra wa ni, ah, màláíkà ọwọ́ ọ̀tún ní agbúrò rẹ, báwo ni ṣe ò sí problem? Màláíkà ọwọ́ òsì, ẹ pẹ̀lẹ́, àwa àlẹ́ ọ̀lọ́rọ̀ wa lọ́rọ̀, báwo ni jàre ọ̀rẹ́ wa? Àwa dénú wa dénú.
الله.
Kí ni bẹ́ẹ̀ ni báyìí lọ́dọ̀ rẹ?
ما شاء الله.
Ẹnìkan yà yín, ẹnìkan yà yín.
آه آه.
Gbígbé ayé mùsùlùmí ó ti rí nù.
ما شاء الله.
Yóò ti rí báwa náà nù.
آمين.
Ahabba ilayhi. Ah, ọmọ wọn àgbà.
الفلاني.
Alfulani barakallahu fika zida fi ulaka.
آمين.
Ọlọ́run sàlékún àlùbáríkà.
آمين.
Sallallahu alaihi wasallam.
آمين.
Àbò tí mo
يا حبيبي.
Káàsì òní mọ̀ Káàsì òní mú ọ.
ومنيتي وسروري.
Àbá yìí.
أكرمكم الله.
Ọ̀yàwó.
Oorun ọkọ ìyàwó ni mọ́mì ni ó sùn tó ṣe wípé ta ni máa jí ọkọ ìyàwó rí? Ẹni tọkọ ìyàwó fẹ́ràn jù ní máa jí ọkọ ìyàwó.
الله.
Mo wá ń sẹ níbi útúwà ni wọ́n ń sọ fún wa ní útúwà lónìí pé káàsà àwọn èèyàn mọ tó kọ̀ sọ́kọ ìyàwó láyé mọ́.
Ẹ̀yà.
Ọjà wọlé ni.
Ọkọ ìyàwó mọ́.
Ọjà wọlé ló kú.
Ní tí wọ́n pè lọ́kọ ìyàwó kò sí láyé mọ́.
Bàbá.
Wọ́n bímọ méjì, wọ́n bímọ mẹ́ta, wọ́n aláwọ̀ ń ṣe ìyàwó, ṣe ìyàwó wa nù.
Kansa, kansa.
Tọ̀ ó ṣe dé. Ó ṣe dé.
Wọ́n náà ṣe lẹ́nu ìyàwó kọ̀ọ̀hún.
Ó ṣe àá.
Allahu Akbar.
Lẹ́jọ́ òun ọkọ ìyàwó ṣebí nítorí kó níyì, nítorí kó dùn, nítorí kó dáa ni wọ́n fi ní kó di àṣà pé ìyàwó ò ní máa bọ́kọ rẹ̀ ńlé wọn ni wọ́n mú ìyàwó bọ̀, ọkọ ìyàwó yẹn kó dúró ńlé.
Na'am. Allahu Akbar.
Pé mo tún jọ já sí ìta àti ti fẹ́ parí wá sí.
Ibi tó dáa ni, ibi ó dáa ni.
Baba.
Láyé ìjọ òun wọ́n ní wọ́n mú ìyàwó kan bọ̀ wá. Àfáà yìí
Wọ́n ní kọ́kọ́ ìyàwó kò lé.
Akramakumullah.
wọ́n mú ìyàwó bọ̀ wá.
Nàá.
Àfáà ìyàwó wa ń bẹ ó kù sáátà kínní wọ́n pẹ́ ha kí n máa rólólùfẹ́ mi kí ọmọ ọba sì ní ìyàwó tí wọ́n mú bọ̀, gbogbo àwọn ọlá ni wọ́n mú bọ̀ wálé ọkọ rẹ̀ ẹ̀sìn ìyá wa.
Masha Allah. Allah.
Wọ́n ní à kò sì jẹ́ máa rólólùfẹ́ mi. À wọ́n ní kù sáátà ká débẹ̀ ilé tí bẹ̀ lọ́kàkà yìí náà ló dí wọn.
Òun náà ni.
Wọ́n bá sọ fún àwọn ọlá pé ẹ̀sìn wọlé yìí kí n máa rólólùfẹ́ mi.
Ah ah.
Wọ́n bá wọlé, wọ́n sì wo odidi ilé nítorí pé ọmọ ìyàwó fẹ́ máa rí ọkọ rẹ̀, mo fẹ́ rọ́kọ mi.
Eh. Ah
Wọ́n tún rìn lọ sàá, èyí ṣe àìdébẹ̀ náà ni à ń wò mí kí n lólólùfẹ́ ni igi tí mi lọ́kàkà yìí náà ni òjá ti rí ilé wọn lọ́kàkà à èyí ṣe à igi ó sì máa wá kígi kẹ́sì máa wòran kígi ó máa dí mi lọ́kẹ́ lólólùfẹ́ mi wọ́n bá wógi.
Náà débẹ̀ ni.
ah. Ah.
Wọ́n kù sáàtà ilé ọkọ ìyàwó ni ọkọ ń bẹ nínú ilé ògiri ni òjá rí.
Ah.
Èyí òun dà.
Wọ́n bá wógiri náà, wọ́n wógiri.
Ah.
Ọlọ́ọ̀jẹ́ afẹ́rú ẹ̀.
Ó àjẹmọ́tàlá ọ̀dà nínú èdè nílẹ̀ Yorùbá nùbá ló fi dàsá pé bọ́kọ ìyàwó ò ní dúró léde ìyàwó wọn ni àwọn mú ìyàwó bọ̀ bọ́kọ ìyàwó jáde ní ilé ọ̀dà àgbọ̀ bẹ́ẹ̀ ibi tí wọ́n ń lọ kọ́ wọn.
Bàbá ẹ wo gbogbo ẹ̀. Ilé yọ tó dọ̀mù.
A sùn náà mọ́tàlá àrùsì, a sùn oorun ọkọ ìyàwó tó ti pé láàyò kí sòwò illa man huwa ahabbu ilayhi fi dunya.
Yàwó.
Ẹni ó fẹ́ràn jù ní ó di níjọ́ tí àwọn ọkọ ìyàwó ń jọkọ ìyàwó gidi, àwọn bàbá ni wọ́n lè, àwọn bàbá lè jẹ́ wọ́n lè dáhùn rẹ̀.
Allah.
Ìyá ọkọ mọ̀ pé ó sùn ẹ má dàrún mọ́ lójú. Bàbá ọkọ mọ̀ pé ó sùn ẹ má dàrún mọ́ lójú. Ẹ̀gbọ́n mọ̀ pé ó sùn ẹ má dàrún mọ́ lójú. Tọ́ bẹ́ẹ̀ yẹn ti wá wò kọ́ pàtàkì tó tọ́ fẹ́ rí ẹnìkan ṣoṣo náà ló lè jí. Ọ̀nà níyàwó rẹ̀.
Allah. Allahu Akbar.
Ẹ̀ ọ̀nà ìyàwó yọ àmọ́ fọ́ra lẹ́sẹ̀ báyìí, fọ́ra lẹ́sẹ̀ báyìí.
Kò tún ní jẹ́jẹ́ kújì.
Ẹ̀
Ó ní jẹ́ ìyàwó la pè é. Ẹ̀ ẹ̀ yẹn wá gbé tira ní jẹ́ ìyàwó ni. Gbogbo tí jẹ́ mọ̀nàmọ́nà láti.
àfa wọn ti fún ọmọ, ó ti pupa láhòhò.
Àbá yóò mọ̀ wá fọwọ́ ra ọkọ rẹ̀ lẹ́sẹ̀ báyìí, yóò mọ̀ wá jí bọ̀.
Ọwọ́ gidi, ọwọ́ gidi.
Àbá kìíní ọ̀rẹ́ yín máa ń dó, ọ̀rẹ́ yín máa ń béèrè yín. Ta ni béèrè yín?
Ẹ̀yin lẹ róhùn wí àwọn títí ọmọ.
Ohun wo ni o tó ti fọ́ pin, ó ti fi ṣe fóònù òru nígbà wọn dọ́dọ̀ ara wọn tó kò sóhùn lílẹ̀ mọ́ òun lílẹ̀ ló kù ó ti
Àbá àbá ó ti pélékè.
Ah ah.
lò ó tán.
Allahu Akbar.
Ẹ̀rí bí mùmí ni ó ti lo ayé rẹ̀ ni wípé a sùn náà mọ́tàlá àrùsì, a sùn ọkọ ìyàwó tàbá dé sàárè.
Allah. Allahu Akbar.
Bí a ti wá sùn tá a fi lọ́ọ́ pàdé Ọlọ́run nù. Níjọ́ tí wọ́n bá wá jí wa, tí wọ́n bá wá ń jí wa pé wọ́n ní gbèǹde yá, mùmí ni ọmọ wa pé máa ń bà á sànà ní márùn-ún
Mm-mm. من مرقدنا.
ta ni ń dàrú mọ́ wa lójú bí tá a sùn. Àwọn mọ̀lẹ́kọ̀ ọmọ wa pé ha dà má wà.
الله. ما وعد الرحمن
Àdéhùn Ọlọ́run ni àdéhùn àbá ti dàrú mọ́ yín lójú, àdéhùn Ọlọ́run ni.
صدق المرسلين.
Hādhā mā wa'ada Rahman. Nítorí ṣe ládéhùn ni àbá ti jí yín. Ọlọ́run dàkún náà bẹ́ẹ̀ ni kọ́ mọ́sà fi wá sí. Náà bẹ́ẹ̀ ni kọ́ mọ́sà fi wá sí.
Àmín.
Bẹ́ẹ̀ ni
آمين.
Àmín.
kọ́ mọ́sà fi wá sí.
آمين.
Ọlá yìí tó fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Wọ́n láti pẹ́ díẹ̀.
Àá.
Wọ́n la ọjọ́ ti lọ.
Ọjọ́ lọ́jọ́.
Ihtabasa alayna al-qatl bil-Basra.
Ee.
Ẹni tí ń fún wa lábàárì wọ́n pè ní Ata'u Salma.
Ó lójú ọ̀rọ̀ ńlẹ̀ Basra, gbogbo wa bá kóra wa jáde, gbogbo àwọn àfáà, gbogbo àwọn wẹ̀lí Ọlọ́run, gbogbo èèyàn àfáà nínú ìlú. Kharajna fanastaski.
Allah.
Kharajna nastaski. Afẹ́ lè kírun salatu istisqa. Náfìlà tí wọ́n máa ń yẹ tí wọ́n máa fi béèrè òjò lọ́dọ̀. Àwọn ń lọ. Sa'adun al-Majnun wá pàdé wa, wọ́n wá rí wa lọ́nà. Fọlá máa kò sọ́ra ní. Àfáà tá a pè ní àtọ́ Usalma wa ní Sa'adun al-Majnun wá rí mi. Ọ̀wà nìyá àtọ́ ìlà ẹ̀yìn pẹ̀lú aṣọ wèrè lọ́rùn. Sàdúnù àtọ́ òun lẹ̀ ń lọ. Ó ní kharajna nastaski. Afẹ́ lè tọrọ òjò lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀wà ní bí qulubi samawiyya tí wọ́n bí qulubi khawiyya.
Allah.
Sọ́kàn sánmàlẹ̀ ń gbé lọ ní àbọ̀kà tó ṣòfò.
Tọ́.
Qultu bí qulubi samawiyya. Ọkàn sánmàlẹ̀ ń gbé lọ.
Masha Allah.
Qala la tubahrij fa inna an-naqida basir.
Tọ́.
Má purọ́ fún mi o, má yí ọ̀rọ̀ fún mi o, ọba tá ń lọ kú, ọba tá ń lọ bá rí nàrí gbogbo ọkàn o.
Ah ah.
Àmọ́ wọn ni mo ti wí o, ma huwa illa kama hakaytu lak. Bó ti rí gẹ́lẹ́ òun náà mo wí fún ọ.
Allah.
Padà fastaski lana, dákun bá wa tọrọ òjò lọ́dọ̀ Ọlọ́run. Bá wa tọrọ òjò lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ní ń ká mi láà pẹ̀lú gbogbo àwọn ọmọ wa tí wọ́n mú gbó.
Eh.
Àkàsà. Àwọn wèrè lọ́lá lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ṣe wèrè àtọ́fà báyìí.
Òun kọ́.
Eh, eh.
Wèrè lọ́lá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wèrè kọ́lé yẹn máa sọ pé ẹ lù ú ẹsẹ̀ kìíní kan èyí ò lu wèrè ní nǹkan ó ṣèyàn.
Allah.
Àmọ́ sí gbogbo àtọ́fà tí kálukú wá di rádaràda yìí ni ńkọ́ ńkọ́ ńkọ́.
وقل لربك ذا حب لتخدمه.
Ẹ̀rí tí mo fẹ́ òní kí n bá lè correct impression ta ní lánàá.
Na'am.
Ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ ti Uwais Karani.
Karani.
Mo ti gbé síra wọn, mo wá torí ẹ̀yàn ọmọ kẹtẹ́ máa ń give reference. Kẹ́lẹ́ mọ̀ pé àfa yìí wo tíra ní kẹ́sì pé mo gbọ́ lẹ́nu èèyàn. Sàdúùn òun ló wá sọ fún òun wọ́n wá bí pé fastaski lánàá báwa béèrè òjò.
Allah.
Fárọ̀ fáara sàwílẹ̀ sàmà lọ́ba gbójú òkè. Wàkàl ọ̀wà ni aksamtu alayka illa saqaytana al-gayth.
Allahu akbar.
Ọlọ́run mọ̀ pa aláṣẹ fún ọ fún àlómi. Ọlọ́run mọ̀ pa aláṣẹ fún ọ fún àlómi. Ó wí bẹ́ẹ̀ tán òun ni wọ́n pé àyà máa ń kullama nudi àjàbá.
أيا كلما نودي أجابا وما بجلاله يغشي سحابا.
Àyà máa ń kullama nudi àjàbá. Mo pè wọ́n tó fẹ́ kébìyàn bá ti pè ọ́ lọ dáhùn.
وما بجلاله يغشي سحابا.
Mo pè wọ́n tó fẹ́ pé agbára rẹ̀ ló ń fi kó òjò jọ ní sánmà.
ويا من كلم الصديق موسى.
Ìwọ fúnra rẹ̀ ló ń bá Musa sọ̀rọ̀ fúnra rẹ̀.
كلاما ثم ألهمه الجواب.
Ọba Musa sọ̀rọ̀ ó sì tún sọ fún un tí ó fún ọ lésì ìwọ náà ló tún kọ́ lójú ó sì wí.
ويا من ود يوسف بعد كر.
Ànábì Yusufu ó ní ẹwọ iye ọdún tó lé lọ́gbọ̀n ọdún ló fi ó lé lọ́gbọ̀n ọdún tó fi sọnù mọ́ bàbá ẹ̀ lọ́wọ́ tó sì rí sòro.
على من كان يتخذ اتخابا.
Nígbà tó bá mi fẹ́ dá padà ó dá padà fún bàbá rẹ̀ ó dá padà tọ́látọ́lá ni.
ويا من خص أحمد واصطفاه.
Àyà man wọ́n wá pè wọ́n tó ṣe pé.
خص أحمد واصطفاه.
Ànábì Muhammad ní ròyìn nìfà.
ويا من خص أحمد واصطفاه.
Wọ́n tó dá Ànábì Muhammad tó sàálẹ̀ sà lọ́dọ̀ rẹ̀.
وأعطاه الرسالة والكتاب.
Wọ́n àtọ́ òwúrí sára tàwọn ní kìtàbà ó sì fún ní tírà ó sì sẹ́ lójú sí Ọlọ́run.
وأعطاه الرسالة والكتاب.
Àbá yìí ó kí Ọlọ́run pẹ̀lú sẹ́ǹsì Ọlọ́run mẹ́rin.
Allah.
Ọwọ́ ní askina ní tètè fún àlómi.
Tọ̀. Allah.
Àbá yìí.
Baba.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àfa wa àtàwù sálímà olójú sọ́mọ ó sì padà bí.
Na'am.
La ilaha illallah.
Ojú sọ́mọ ṣe kí ni?
Ó padà bàbá.
Ojú sọ́mọ ó yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Kálukú họ kójò yìí bá káyà mọ́yìn.
Òjò pa kálukú délé ni.
Allah.
Wèrè ni Sàádùn ni wọ́n pè é.
Sa'adu.
Sàádùn. Àfa yìí.
Karamakumullah.
Àwọn ọmọ yẹn ṣe nǹkan tó pọ̀, wọ́n dẹ̀ jẹ́ àfa wèrè, àwọn àfa wèrè. Àmọ́ gbọ́ Bàálùlù Majnun. Nǹkan àwọn tó ju Bàálùlù lọ ń bẹ̀.
Allah.
Àwọn tó ju Bàálùlù Majnun ń bẹ̀. Sàádùn lọ kọ ilé yìí fún correction tàbí tẹ̀ ń gbọ́ wa lókèrè. Ẹ̀ ń gbọ́ sọ bẹ́ẹ̀ pé ẹrú ọlọ́nkan ìní dákọ̀ rẹ̀. Nínú àwọn ọmọ alálùbáríkà tọ́lọ́ fi tàlájẹ́ àgbà lọ́rẹ̀ náà ni.
Masha Allah.
Bàbá máikrófóònù ni òjá gbọ́ dáadáa lánàá. Tẹ̀ fi ń sọ̀tàn Uwaisul Qarni, Uwaisul Qarani. Mo wá rántí bí Uwaisul Qarani ni mo pè é, òun kò sì kọ́.
Allah.
Sàádùn lọ kọ́ àyàmọ́ kullama nù.
أيا من كلما نودي أجابا وما بجلاله أوفي سحابا.
Ìròyìn mẹ́rin tí Sàádùn fi bẹ̀ ọ́ yìí.
يا من كلم صديق موسى كلاما ثم ألهمه الجواب. ويا من رد يوسف بعد در على من كان ينتخب اتهابا. ويا من خص أحمد واصطفاه وأعطاه الرسالة والكتاب.
Àfáà yìí.
وأعطاه الرسالة والكتاب.
Ọlọ́run ló kì í.
Allah.
Àwa la kí Ọlọ́run mọ́.
Aráyé.
Bàbá wa abẹ́ládàgbájú òní.
Bàbá.
Bàbá wa rẹ̀ mọ́.
Bàbá rẹ̀ mọ́.
Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí kí Ọlọ́run.
Bàbá.
Tí wọ́n kí Ọlọ́run. Èyí tó pa wá lẹ́rìn bẹ́ẹ̀, èyí tó pa wá lẹ́kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Wọ́n kí Ọlọ́run. Wọ́n wá gbọ́ Ọlọ́run dé, wọ́n gbó kí Ọlọ́run débì kan. La ilaha illallah.
Bàbá.
Ah, ọba mi o. Ọba wájú, ọba ẹ̀yìn, ọba ọ̀tún, ọba òsì, ọba alágbára. Ọba tó ṣe pé gbogbo èèyàn ní dákọ rẹ̀, ẹni tí ń sìn yóò dákọ rẹ̀, ẹni tí ọba tẹ́nu yìí sìn lára rẹ̀. Sẹ́ni gbà lọ́ba tẹ́nu yìí sìn lára rẹ̀, kálukú wá sì gbé ẹ̀rín. Ẹnu wá sì lọ́rọ̀ náà lóòótọ́.
Allah.
Ọba tẹ́nu yìí sìn lára rẹ̀.
Àrókè Ọlọ́run náà.
Arókè Ọlọ́run ni ọba tẹ́nu yìí sìn lára rẹ̀. Ẹni ẹnu ọdún sìn lára bí ẹnu afọ́kìémù. Àṣẹwọ̀n tó dákọ afọ́kìémù bí Ọlọ́run.
Allah.
Ẹni tí ó ṣàbúrú ọ̀pọ̀ Ọlọ́run. Ẹni tí ó sì dáadáa ọ̀pọ̀ Ọlọ́run.
Yóò pé o.
Ẹni tí ó sòrí ọ̀pọ̀ Ọlọ́run. Ẹni tí ó hùwà kà yóò tún náà tún pọ̀ Ọlọ́run.
Ọmọ kó wọn sí o, èṣù ló pè.
Àwọn tí ó sìn ó pè. Ah, Ọlọ́run dákun. Afọlá òkè mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n fi kì í ọ̀yà bẹ̀rẹ̀ gbogbo ẹni ó gbẹ́kún wáyà yìí orúkẹ wàhálà wàyí dákun Ọlọ́run sọ ẹkún náà dẹ̀rín Ọlọ́run.
Àmín.
Àwa bẹ̀rẹ̀ wá sí lódìdí Ramadana, àwọn aréèyàn kan, èèyàn méjì tí ń ná 1,000. Ọlọ́run padà fún wa.
Àmín.
Gbogbo àwọn tí máa. Alibarika ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ọ̀nà tí èèyàn gbà lówó lọ́wọ́, ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin mọ́sàjá ní.
Àmín.
Owó máa bẹ lápò. Àwọn owó tó ń sí lápò náà ni àwọn ti ní kíkì lọ fún wa mọ́tò.
Tó bá wọ tàkó ẹ̀ lórí pé kò ní kí
Ọlọ́run dákun jáwa náà lówó nínú mọ́tò.
Àmín.
Jáwa náà lówó nínú mọ́tò. Ọlọ́run jáwa náà lówó nínú mọ́tò.
Àmín.
Bàbá alága wà. Mo ti wí náà, àlọ́ làwọn tí máa aláwọ̀ ẹni tí máa ẹ̀rí ọmọ àlùbáríkà tó ké wá kí wa nísìnyí àfáwọn àti àtàtò ọjà lọ ni ó sì ná 10,000.
Allahu Akbar.
Ẹnu náà kò kan èyí Ọlọ́run níjà sí ni yóò tú àlùbáríkà Nabi sallallahu alaihi wasallam orú ẹ̀ wá la wà yìí à ní lọ lébọ̀rọ̀ Orú
Àmín. Àmín. Adébí sàránù o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
àyè bẹ́ẹ̀ kọ́ ni. Déédéé eléyìí mẹ́ta náà láàárín.
Mẹ́ta péré.
Òru kẹwàá, òru 20.
Àbí àwọn afẹ́sẹ̀ ẹ má ti kọ́ tiẹ̀. Àbí?
Allahu akbar.
Masha Allah.
Látọ̀ ìwọ náà wọ̀ jọ 1,000.
Allah akbar.
Bí ọ ṣe ṣe nù. Bàbá ẹ̀ náà ni.
Lóòótọ́ ni ọ̀rọ̀ 5,000 làárọ̀ 1,000 là ń ṣàdúrà rẹ̀ fún orúkẹ wá nìyí.
Allah.
Orúkẹ wá nìyí.
Orúkẹ wá.
Àgbà yòókù lọ́la.
Bẹ́ẹ̀ni.
Inú ẹni tí máa fún wa ló Allah ₦1,000.
Masha Allah.
Láti Zakariya ọdítọ̀ wọn náà ní ẹgbàá ₦500.
Ah, Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Bàbá wa kánà mọ́mù lákọ̀ àpò kan nìyí. Owó ìyá aláàfáà náà nìyí.
Ó mọ́mú nù.
Ẹ̀yìn Ájì Murtala.
Ọlọ́run ti rárá.
Owó aláàfáà ẹ bá ti rá àfáà tó bá má kò kan wá.
Allah Àmín.
Ẹ ká. Ọlá ìjọ kan ṣoṣo rẹ̀ Ọlọ́run. Gbogbo ẹni ara ní dákun ṣe dẹ̀kun fún wa.
Àmín. Bàbá.
Allahu akbar.
Allahu akbar.
Ìnira pọ̀ láyé láti ń wí yìí nísìnyí, ilé ibi tẹ́lómi rẹ́ǹtì, owó yóò san owó lé ni, mo fẹ́ san owó lé ni. Dákun Ọlọ́run, nígbà tí wọ́n pe ní òdi wòye ẹ̀mí Ọlọ́run jẹ́wọ́ náà kó lọ bí ilé rẹ̀.
Àmín.
Ọlọ́wọ́ mo fẹ́ sanwó lé ni, mo fẹ́ sanwó lé ni.
Àmín.
Àbí Ọlọ́run àfààní rẹ̀ àfihàn lẹ́fù tẹ́lómi wà bí wọ́n ti gbé gbogbo kan ṣe tó láyé, Ọlọ́run tí kádàrá kẹlòmí ò rí gbèsè kọjá àjẹ àmọ́ Ọlọ́run lọ́dún yìí mọ́tà sún wọn náà kọ́ lẹ́fù àjẹ.
Àmín. Àmín.
Àjẹ àmọ́ ara sọ tó ń mú ní pákìn. Allah bàbá wa ní à èyí pọ̀ bọ́tẹ̀.
على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. أستغفر الله إنه كان غفارا. أستغفر الله إنه كان.